Dọ̀rọ̀ pé bàbá Lágége ṣíà ni wọ́n àbí wọ́n ṣe ṣíà.
Hayakumullahu sa odidi kan nìyí náà.
Bàbá yìí ṣe ṣíà.
Lódidi.
Àwọn ọmọ kéwu bàbá là ń sọ pé àfa wa kì í ṣe ṣíà. Alùsùnà àṣàrí ni bàbá Lágége.
Masha
Inú àṣàyíra ni wọ́n wà. Ó ti bá wọn, alùsùnà ni wọ́n.
Àgbọ́yé bàbá.
Kí ni mo pè wọ́n?
Ahalu sunna.
Alùsùnà ni bàbá Lágége, súfìsì ni wọ́n.
Tó yanrantí.
Sọ inú súnà yìí, sàlàfíà alùsùnà ni wọ́n, àṣàyíra alùsùnà ni wọ́n, màtúrídíyà alùsùnà ni wọ́n. Mẹ́tẹ̀ẹ̀ta ni àwa mẹ́tẹ̀ẹ̀ta àwọn náà là ń papọ̀ jẹ́ alùsùnà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta àwọn là ń bára wa jà. Ẹnu bí tá a ya sílẹ̀ ka ṣíyà náà ya, àwọn náà yẹ ká. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Àwọn náà ṣe kí ni?
Àwọn náà yẹ̀ ká.
Àwọn náà yẹ ká. Inú ẹ̀ka wọn láti rí gulat, àwọn aláṣejù tó yẹ pé tí wọ́n ga, wọ́n gbé e lọ bí ó ga tí wọ́n mọ̀ wípé eléyìí ti le jù ńbẹ́ńbẹ́. Ìwọ̀n ń bẹ lọ́dọ̀ tí wọ́n ń yà yín náà tó yẹ pé sàlàfíà ni òun ni gùlátù ti súnà lọ́dọ̀ tiwa.
Sàlàfíà wàhábíyà.
Wàhábíyà òun ni gùlátù ti súnà lọ́dọ̀ tiwa, torí pé tí wọ́n gbé wá fún wa ó ga jù wá lọ.
Masha Allah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Babalágége ni wọ́n wá dúró torí àṣàyíra ó ti bá wọn wàsàtíyà, fírkọ̀ wàsàtíyà làwọn.
Kò gbóná jù.
Kò gbóná jù, kò tutù jù. Tán bá rí ntí kò bá da, wọ́n sọ pé eléyìí ọjọ́ tiwa. Tán bá rí èyí tọ́jọ́, wọn lè léyìí jọ tiwa.
Masha Allah.
Yẹtọ̀dá sàn.
Àgbọ́yé bàbá.
Orí ẹ̀ ni Babalágége wà. Orí ẹ̀ làwa tá à ń jọmọ kéwu wọn náà wà tá à ń tẹ̀lé. Kọ́dà orí ẹ̀ ń Sheikh Adamu náà wà.
Bẹ́ẹ̀ni.
Àṣà àrí ni Sheikh Adamu, àṣà inú àṣà ìrà ni wọ́n wà. Báyìí ti wà wọn, Sheikh Adamu rajulun wasiti Iná ni wọ́n.
ni wọ́n.
Bàbá wọn ò lọ́jú ń yà yín, wọn ò lọ́jú ń yà yín, wọ́n dúró. Èyí tó bá ṣe ń yà yín tó rí pọ́ jọ ta wọn, tó sì bá kìtàbù wà súnà mu, wọ́n mu. Èyí tó bá ṣe ń yà yín tó bá kìtàbù wà súnà mu, wọ́n mu. Èyí tó bá khalafa rẹ̀, bàbá ojúlẹ̀.
Masha Allah.
Tó ọ̀ ń gbọ́ mi yé?
Àgbọ́yé bàbá.
Òun ni bàbá Lágége wá dúró lérí wípé níta bá lọ́dọ̀ ṣíyà, tá a bá rí wípé ó ṣe déédéé ọba ìjọmọlúàbí lọ, wọ́n pé ìwà yìí tó ọ̀dà fọmọlúàbí, eléyìí tó ká pè pé ẹlẹ́sìn lélẹ́yìí. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ṣé n tá a bá lọ́dọ̀ ṣíyà ni wípé àwọn ṣíyà ṣé wọ́n nífẹ̀ẹ́ Àlí? Wọ́n nífẹ̀ẹ́ Àlí.
Bẹ́ẹ̀ni.
Èyí tó bá ní lánìí jù láwìí pé eléyìí ti lé ọ̀pọ̀ jù.
Masha Allah.
Àmọ́ nọ́ọ̀mà pé yẹn nífẹ̀ẹ́ ara alẹ́ ànábì, ṣé àwọn ṣíyà ṣé wọ́n nífẹ̀ẹ́ ara alẹ́ ànábì? Èmi náà nífẹ̀ẹ́ Àlí.
Masha Allah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Mo nífẹ̀ẹ́ Àlí. Àwọn oní sálàfí sáà Abubakar wọ́n nífẹ̀ẹ́, èmi náà nífẹ̀ẹ́ Abubakar. Èmi á kó Abubakar wá, mo sì kó Àlí, èmi jà ń pọ̀. Àwọn sálàfí àwọn ò nífẹ̀ẹ́ Àlí. Inú àìnífẹ̀ẹ́ Àlí ló di pé ẹ máa ń pe kàrámà láwọ̀ wájú àwọn fún mọ́ àìnífẹ̀ẹ́ ìlara nu lọ́dọ̀ sàlàfíà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀gẹ́ ó ti fi hàn tírèsì tí wà ń bẹ̀ pé wọn ò nífẹ̀ẹ́ rẹ̀ nù ni.
Wọn ò nífẹ̀ẹ́ Àlí.
Wọ́n lè kó àwọn nífẹ̀ẹ́ àmọ́ wọn ò nífẹ̀ẹ́.
Kódà àwọn èyí sọ positive side rẹ̀.
Ẹ̀hẹ́n. So ok, ń gbọ́ orí bẹ́ẹ̀, èmi ò wá hètì Àlí, èmi nífẹ̀ẹ́ rẹ̀. Àwọn ṣíyà àwọn ò nífẹ̀ẹ́ Abubakar àti Umaru. Ọ̀dà ẹ̀ ní tẹ̀lé yín báwọn. Èmi nífẹ̀ẹ́ Abubakar àti Umaru, èmi pa ogun wọn kò ogun wọn jẹ́ tèmi. Bá a bá wá nítorí pé a nífẹ̀ẹ́ Abubakar, àwọn sí ó pé sàlàfíà ni. Tábà nítorí pé a nífẹ̀ẹ́ Àlí, àwọn sàlàfíà ó pé ṣíyà ni. Àwọn méjì wọn wá ń fa bàbá.
Allahu Akbar.
Ṣíyà ó wí pé àwọn sàlàfíà ni ìbẹ̀rẹ̀ Abubakar àti kí ẹjọ́ lẹ gbọ́nù kútúbà kí bàbá Alágége ó sọ̀rọ̀ ègèsì Abubakar àbí Umaru rí. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ń tà ń ké nu márkàsì ń bẹ̀ ni, ní kéwú tà ń ké nu márkàsì ń bẹ̀ ni.
Bẹ́ẹ̀ni bàbá.
Kò sí ń tọ́jọ́, kò síbi kankan tó fi jọ síyà.
Wọ́n ní àjù àsìtúyà wa tá a wà náà ni.
Kò fi gbé kankan jọ ń tọ́jọ́ síyà, kò sí tírẹ́sì síyà inú tí ń lọ márkàsì.
Rárá àti rárá.
Títí dòní.
Masha Allah.
Ọgbọ́.
Hayakumullah.
Kí ló pé? À ń pè irun bákan náà, à ń kírun bákan náà, à ń ṣe gbogbo ẹ̀ bákan náà, à ń ṣe kútúbà, gbogbo nǹkan bákan náà ni, kò sí nǹkan kan tó fi jọ. Ẹnu wípé ẹ má jẹ́ tí yín ó le, bẹ́ẹ̀ bá ti le má wa jù, ọ̀kan ẹ̀yin tá a bá rí ń tọrọ ń yà yín tó ju ti yín lọ, á mú un kún. Ọ̀gbọ́, torí pé ẹ lè yọ sí àkóónú Islam bittifaq jumhur ulama, gbogbo àfa àpáta táwọn ulama usalafiya ó ti bá wọn, gbogbo wọn náà tẹ́ bá bí wọn wípé àwọn ṣíyà wọn ní inú ìjọ Islam wà ní wọn wà.
Mùsùlùmí kan náà ni wá.
Àṣẹ péjì kan náà rí. So àwọn àkídà wa, àwọn díẹ̀ díẹ̀ ṣepa díẹ̀ díẹ̀ síra wọn, mọ́náhàjì wa sì yàtọ̀ síra wọn díẹ̀ díẹ̀, kò síjà mẹ́.
Ayakumullah.
Kí baba Alágége ọ wá wípé ṣé torí pé mo nífẹ̀ẹ́ Sayyidina Ali lẹ́ẹ̀fín wá ń sí mi sí wípé Ṣíà ni mí.
Ṣíà ni mí.
Ṣé Ádámù náà ti sọrú ẹ̀ rí wípé sàmú ní sàlàfíyà, àwọn èèyàn ń sí mi sí sàlàfíyà, ọ̀dà wà á nà sàlàfíyù. Ṣé Ádámù yìí ṣe Sàlàfí?
Allahu Akbar.
Ṣé Ádámù pera wọn Sàlàfí? Wọn yìí sì ṣe Sàlàfí. Bàbá tó bá yẹ pé sàlàfíyà ń tẹ̀ ń wí yìí o, tó bá yẹ pé alikitabu wà súnà ní ń tẹ̀lé, ajẹ́gbé Sàlàfí ni mí.
Masha Allah.
Sàmú ní sùfìyà, wọ́n ń pè mí sùfì, wà á nà sùfìyù mádàmà tasọ́wúfù tẹ́sìkì yàtà nafsi kìíní kan. Bàbá yẹ pé bàbá tó sọ yìí wọn náà, sàmú ní sùnníyà, wà á nà sùnníyù. So bí báwọn bí bàbá náà ti wí ni pé tó bá yẹ pé ń tẹ̀ ń ṣe ntọ́ dọ̀tọ̀ lọ́hùn ni, ah, èmi náà ń bẹ pẹ̀lú yín. Tó bá yẹ pé ìfẹ́ Àlí tí mo ní lẹ́yìn bá fi ń kíbò sí pé torí pé ó nífẹ̀ẹ́ Àlí o, ṣíyà ni wàá nà ṣíyà tù Àlí, ìjọ Àlí ni mí. Wàṣíyàtù àbí Bákírì àti Umaru, ìjọ Bákírì àti Umaru náà tún ni mí.
Bẹ́ẹ̀ ni sà.
Kí wọ́n bàbá ó pera wọn pé ṣíyàtù Àlí làwọn, èyí wọn ò túmọ̀ pé wọ́n wà nù mọ́sá bí àwọn ṣíyà ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Kéèyàn máa kíbò sí pé tọ́ ó ní ṣíyà lòun o, ìwà máa kíbò sí pé wọ́n ní ṣíyà lòun, ṣé ṣíyà ò kí ń ṣèjọ Ìsìláàmù ni?
Mùsùlùmí ni wọ́n kẹ́.
Kí àwọn ẹ̀ má mọ̀ bọ́lá lẹ́kọ̀ọ́ máa torí pé jẹ́ ṣíyà. Èyí tẹ́ ẹ gbé wáyé sàlàfíà tá à ń sọ yìí, ṣe bí ó dé ni lápadà aráṣírí ẹ̀ pé 1990 ló dé.
Bẹ́ẹ̀ ni. Sọ́ọ̀lẹ̀ ni.
Òun ló bí sàlàfí 1990.
Àkàrà àmùkún lọ sà. Hajj táwa lọ yìí, àwọn ṣíà ń bẹ ní Mẹ́kà.
Tọ́.
Àwọn ṣíà ń bẹ ní Mẹ́kà.
Tó kò sí.